Ní ilé ayé, ìrìn sókè, ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Ọmọlúkà yín tún rè gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ilẹ̀ tí ẹ̀ ń wò yìí, ẹ wojú mi dáadáa, èmi nìyẹn, Ọmọlúkà yín rèé tí ò pé méjì. Ẹ o, Ọlọ́run má jẹ́ kórúkọ wa kó bàjẹ́. Ó yá, ṣé ẹ rí ilẹ̀ tí ẹ̀ ń wò yìí? Ó wà fún títà. Ilẹ̀ yìí, tó yẹ pé mo lè nàgà sókè ni, ẹ máa wo FUTA, Federal University of Technology, ẹ máa wò wájú, kò jìnnà síbí. Tẹ́ bá wo antenna tẹ́ ń wò, ẹ bá wo, ẹ wò, ẹ rí antenna kan tó lọ tààrà báyìí. Ṣé ẹ rí antenna yẹn? Ẹ wò dáadáa, ẹ rí kíní mast, kíní Àdàbà FM nìyẹn, Àdàbà FM. So kò jìnnà síbí rárá àti rárá. Àdàbà FM kò jìnnà síbí. So gbogbo ilẹ̀ tó wà níbí yìí, Wọ́n ti ta ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ o. Àwọn kan ló kó block síbi tán fẹ́ fi ṣe fence ti ọ̀dọ̀ wọn, òun ló lọ rẹpẹtẹ. Gẹ́gẹ́ bí àlàyé tí mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fi ilẹ̀ yín lẹ̀ fún àwọn Ìgbò kan rà mọ́, ẹ má fi ilẹ̀ yín lẹ̀ fún àwọn Fúlàní kan jogún ẹ̀ mọ́. Ẹ ra ilẹ̀ yín, ẹ ṣe fence ẹ̀, ẹ ṣe fence ẹ̀ síbẹ̀. Tẹ́ bá ti ní proper document yín dání, tí ẹ̀rí dẹ̀ wà ní court wípé ẹ̀yin lẹ ní nǹkan yín, automatically you are the owner. Ibi yìí ti ní layout, everything approved by the government. So ìwọ tó bá nílò, bóyá o fẹ́ fi kọ́ school ní, o fẹ́ fi kọ́ hospital ní, o fẹ́ fi kọ́ hotel ní, o fẹ́ fi, kódà bó bá kọ́ hostel àti gbogbo ibi, owó gidi ló máa máa pa. Bó dẹ̀ jẹ́ hotel, ilẹ̀ enough, ilẹ̀ wà níbí tó o lè rà láti fi kọ́. So this is very close to Federal University of Technology, FUTA. FUTA lẹ̀ ń wò níwájú, ẹ máa gbúrò mọ́tò. That is Àkúrẹ́ Iléṣà Express Road. Ṣé ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ̀ ń gbúrò mọ́tò? Igbó yìí ló cover ẹ̀. Àkúrẹ́ Iléṣà Express Road, òun lẹ̀ ń gbúrò níwájú yẹn. And this place is very far to FUTA. I think it's about 5 minutes drive. It's not up to 5 minutes láti FUTA débí. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi pẹ̀lú nọ́mbà tẹ́ ẹ̀ ń wò lókè yìí, kẹ́ ẹ jẹ́ ká ṣe kí ni o, ká bá yín secure ilẹ̀ tì yín. Àwọn kan yọ mí lẹ́nu pé mi ò sọ price. Kò ẹ lè expect ká máa sọ price lórí ibi. So ẹ pè mí, màá lè sọ fún yín oye tí price ẹ̀ jẹ́. Kì í dẹ̀ ń ṣe bí nìkan ló wà, ilẹ̀ wà kákàkiri in Ondo State yẹ. Ibi tẹ́ bá fẹ́ sí ni, bó jẹ́ Èkìtì State lẹ́fẹ́ sí, ẹ kàn sí wa, á bá yín contact tí a dẹ̀ follow up débi pé kò ní sí ẹjọ́ lórí ẹ̀. Ẹ ò bó jẹ́ Ọ̀yọ́ State, bó jẹ́ Ọ̀ṣun Òṣogbo, bó jẹ́ Ìbàdàn, bó jẹ́ Ògùn State, lábẹ́òkúta ń bẹ̀ ní, bó dẹ̀ anywhere tẹ́ bá fẹ́ sí, ẹ kàn sí Ọmọlúkà, màá bá yín ṣètò ẹ̀ tó dẹ̀ máa pé pérépéré tí ò ní sí ẹjọ́. Àwa ò bá yàn ń ṣètò ilẹ̀ tí yóò bá lẹ́jọ́, Ọlọ́run ní jẹ́ ká jẹ̀bi. So ẹ. Yá, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, níbikíbi yòówù tẹ́ wà tẹ́ ẹ ti ń wọ Ọmọlúkà yín káàkiri àgbáyé. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kóyún inú, mo káṣẹ́ ẹ̀bí, mo kí gbogbo yín pátápátá, mo kí yín ládéládé, mo kí gbogbo òjòyè, mo kí gbogbo ọrùn ìlẹ̀kẹ̀, mo kí gbogbo orí adé káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí yín, mo ṣe kábíyèsí, mo ṣe kẹ́ ẹ pẹ́ fún ọba igba ọdún ọdún kan fẹ̀yìn kábíyèsí wa gbogbo. Mo kí yín, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tó jẹ́ pé ní gbogbo ìgbà lẹ̀ ń dúró tọmọlúkà tẹ́ ẹ ní kójú má tì wá. Ẹ bẹ́ẹ̀ ṣe ní kójú má tì wá, lágbára àwọn tó láyé, lágbára àwọn tó nílẹ̀ wọn, ojú ò wá ní ti ẹ̀yin náà. Ẹ ní mú àmúbọ̀, ẹ ní ṣàṣetì láyé. Gbogbo ohun tẹ́ ẹ bá ń dáwọ́lé yóò máa yọrí síre, yóò máa dáa fún yín ní láṣẹ Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo wá fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ bá ń darapọ̀ mọ́ wa, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa pín ètò yìí, ẹ máa share ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, torí pé kí ni, ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú. Kí ni mo sọ? Ìgbọ́ràn ṣe kí ni o? Ó sàn ju ẹbọ rírú lọ. Mo rántí ìgbà tá a wà ní ọmọdé, eré kan wà tá a máa ń wò nígbà yẹn. Eré yẹn, wọ́n pe àkọlé ẹ̀ ní Àrélù. Mo kàn wá ń stroll, mo stroll, mo wá rántí, ah, kí ló ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ já tán? Ó yá, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ má jẹ́ kó já, kò gbọ́dọ̀ já. Wọ́n rántí eré tí a máa ń ṣe ńgbà yẹn, tí wọ́n ń ṣe nígbà yẹn, tá a máa ń wò, tó ń pè lárèlù. Kì í dẹ̀ ń ṣeré yẹn gangan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, kì í ṣe orin kan tí wọ́n kọ nínú eré yẹn. Tó bá ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n á kọ orin yẹn, tó bá tún ti parí, wọ́n á tún kọ. Báwo lórin yẹn ṣe lọ́wọ́ ní? Ẹ má máa dóró mọ́, ẹ má ṣe o ìwà ìkà, ẹ má ṣe o ìkà ò dáa, ẹ má ṣe o. Ẹ̀yin ọba tẹfẹ́ pọ̀ ọmọ lẹ́kún jayé, tẹfẹ́ fèrú gbà bùkún kiri, ẹ ti gbàgbé pé ọjọ́ kan ń bọ̀ tẹ ó daṣọ wèrè pé bóra. Ẹ má máa dóró mọ́, ẹ má ṣe o ìwà ìkà, ẹ má ṣe o ìkà ò dáa, ẹ má ṣe o. Ẹ ti gbàgbé pé gbá oró kì í fọ́ o, ẹ̀yin ọba oníkà yóò jèrè ìkà. Ẹ má máa dóró mọ́, ẹ má ṣe o ìwà ìkà.
Ẹ má ṣe o, ìkà ò dáa, ẹ má ṣe o. Pierre dúró sí mi, God bless you, you are welcome. Ògúnyẹjú Wahab, you are welcome. Mami Ògúntódù, ẹ káàbọ̀ sórí ètò. Táíwò Kíkẹ́ Fásánmi, mo mà tiẹ̀ kí yín, ẹ mọ̀ pé ọjọ́ bíi 3 sáfíà lẹ́wà. Màámi Ajífọwọ́ba wẹ́ẹ̀tì, mo kí yín o, ẹ kú déédé àsìkò yìí, ẹ kú bó ṣe lọ. Ọmọ yúkà yín tí ọmọ Lúkà náà kò kúkú pé méjì, wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mí, èmi gangan lèmi, ọmọ Lúkà gangan ni mò ń jẹ́, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojú, ọmọ òkòrókòrò ológun sá, ọmọ àtìpa kìrìkìrì lọ́tọ̀, ọmọ Lúkà ṣe méjì, gbogbo àkókò ṣe mẹ́ta, òṣọkọ Èkìtì ṣọkọ Àkókó, ọmọ aṣàkókò yìgbó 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 yìgbó. Oríkì yẹn, bàbá Èkìtì ti ní kí má máa kíra mi bẹ́ẹ̀ mọ́. Èyí wọ́n máa sọ pé òṣọkọ Èkìtì ṣọkọ Àkókó, ń kíra mi jù bẹ́ẹ̀ lọ. Ṣé ìsọkọ Èkìtì, ṣé ìsọkọ Àkókó ni, àbí kí wàá ní story? Anyway, let us go straight to the point of today that we came here to discuss. Ìyẹn ní kẹjẹ ká lọ sùn sí. Ẹ láì fi àkókò yín ṣòfò, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ọ̀pọ̀lọpọ̀ wa ní ọkàn wa ti kó sókè torí àwọn information tá à ń gbọ́. Analysis tí mo fẹ́ wá fún wa lénìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ọkàn gbogbo ẹ̀yin ọmọ Yorùbá balẹ̀. Kò sí ọba kankan tó fẹ́ lọ bu ọwọ́ lu agaga àbí kí náà ló amalgamation. Kò sí ọba kankan tó fẹ́ lọ bu ọwọ́ lu amalgamation kankan fún ọmọ Yorùbá. Mo fi ń dá ayé lójú ni pé kò sí ẹnikẹ́ni. Mò ń sọ, mò ń tún sọ, kò sí ọba tí orí ẹ̀ tó máa dọ́ta títí títí bí ò tiẹ̀ mọ̀wé ń kà bọ́n bá gbèwé síwájú ẹ̀, ó yẹ kó lè béèrè yìí pé ẹgbọ́n kí náà kọ sínú ìwé yìí, pa mi bá mi wò ó dáadáa kí n tó buwọ́ lù ú. Ẹlòmíì ponú, ẹlòmíì gọ̀ o, débi pé ó gọ̀ débi pé tó bá rí owó kò ní rántí n tó tọ́ mọ́, ó máa gbàgbé iye ẹ̀, máa rá ni, kò ní mọ anything mọ́. Ẹlòmíì wà bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ mọ̀ báyé ti bàjẹ́, Nàìjíríà ti wó débi wípé wọ́n Nàìjíríà láàrí tán ti ń fi dìdìrín jọba, tán ti ń fi ọ̀dẹ̀ dàdáńdídí òmùgọ̀ ṣùgọ́mù tán fi wọ́n ń jẹ ọba, tán ń gbádé lé wọn lórí. Nàìjíríà ti wó dé level yẹn débi wípé ọba governor fúnra rẹ̀ lá decide pé lágbájá lòun fẹ́ kó jọba, tàmẹ̀dù lòun fẹ́ kó jọba. So therefore, ẹni tí tẹ bá rí tí kankan ṣẹlẹ̀ láwùjọ àwọn ọba, ẹ má jẹ́ kó jọ yín lójú. Nǹkan tí àwọn olóṣèlú tí wọ́n sọ àwọn ọba wa dà, òun ni àmẹ́ka gbogbo ẹ̀ là ń rí lọ́wọ́lọ́wọ́ tá à ń rí yìí. Ìyẹn làwa ṣe ń fi gbogbo ọba ń pariwo wípé a fẹ́ kí ìṣe àti àṣà àti ìṣe Yorùbá yà á fẹ́ kó parun, torí kò sí bá a ṣe sọ ìtàn Yorùbá tá à ní sọ nípa ọba aládé. Mo sọ nínú ètò kan tí mo ṣe láìpẹ́, torí àwọn kan jáde, wọ́n sọ ìtàn, wọ́n ní Odùduwà, wọ́n ní kì í ṣe Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀ ayé ẹ̀, pé ṣe ló wá láti ibì kan. Ṣùgbọ́n ìtàn tó ń sọ, ẹ̀yin tẹ́ sọ pé ó wá láti ibì kan lẹ tó sọ pé òun bó ṣe dé, ó gbé adé dání wá. Adé tó Oòduà gbé wá lọ́jọ́ náà lọ́hùn ni wọ́n pè ládé àrè. Adé yẹn ni wọ́n ń dé ní Ifẹ̀ títí di ọ̀la. That is to tell you pé ìran ọmọ Yorùbá, ìran ọmọ aládé ni wá. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, kò sọ́gbọ́n tá a lè dá tá a fi sọ ìtàn ìran ọmọ Yorùbá tá a ní sọ ní tán pè ní adé. Àwọn tí wọ́n sọ yí pé Oòduà bá àwọn tó Oòduà bá yìí, tẹ́ ẹ bá wo gbogbo, ẹ bá wò wọ́n lọ́tún lósì, ẹ rí i pé tó pọ̀ jù nínú wọn náà, ọba ni wọ́n. Ṣé Ọ̀rànfẹ̀ ni ò kì í sọ ìtàn sọ yí pé ọba ni? Ṣé Ọbàtálá ni kì í ṣọba ni? Àbí ọba Lùfọ̀n Ògbógbódìrín, àbọ̀bá Mọ́kín Ọ̀hán gangan? Àwọn wọ̀nyẹn ọba ni wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tí Odùduwà tó dé, gẹ́gẹ́ bí ìtàn tí ẹ̀ ń sọ, I agree, kò sí ẹ̀dá alààyè tó lè sọ pé lẹ́nìí o, òun ni Ọlọ́run kọ́kọ́ dá sórí ilẹ̀ ibi tóun wà yẹn. We don't know if it is true or false. Kò sí àkọọ́lẹ̀ tó sọ. The only àkọọ́lẹ̀ tá a rí tó sọ nípa the establishment of àwọn orílẹ̀-èdè kankan, òun ni Bíbélì tá à ń kà, tó sọ nípa bọ́lọ́hun ṣe dá the first ènìyàn sínú Garden of Eden. And that Garden of Eden, àmọ́ ibi tó wà lẹ́nìí. Àwọn kan ló wà ní Turkey, àwọn kan ló wà ní Zaire, àwọn kan ló wà ní Frina kìnìkan. We don't know where exactly ní Garden of Eden, àmọ́ ibi tó wà. Ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run ó dá From àwọn Adam and Eve, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní spread, wọ́n bẹ̀rẹ̀ sí ní spread, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ, oníkálukú ń dàgbà lọ, wọ́n mú ilẹ̀ yẹn díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n mú lọ. So there are different things tó ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ní the question tó jẹ́ pé a ní láti béèrè lọ́wọ́ ara wa. Ṣé àwọn méjì tọ́lọ́run dá lára wọn ni èèyàn dúdú ti jáde ni, tí àwọn kan dẹ̀ jẹ́ aláwọ̀ tó ń pè láláwọ̀ funfun, ṣùgbọ́n tá a mọ̀ pé wọn àwọ̀ wọn ò funfun? Kò sí aláwọ̀ funfun, there is no white person. Akànwó lẹ̀ ń pariwo pé àwọn kan jẹ́ white ni, kò sẹ́ni tó white. Àwọ̀ wọn ò kì í ṣe funfun, ìsáyédá pókàn light light brown or whatever, àwa la mọ̀ colour ta lè pé. Kò séèyàn funfun láyé. Èèyàn ìṣèyàn. The only difference is that colour ti wá fi díẹ̀ yàtọ̀ sí tiwọn. So ìyẹn, there are many things tó wà behind the ọ̀rọ̀ Bíbélì yẹn tó jẹ́ pé a sì máa ṣe research lórí ẹ̀, tá a sì máa bára wa sọ. But ibẹ̀ kọ́ ni mò ń lọ lénìí. Mò ń sọ nípa ilẹ̀ tó ní kálukú dó sílẹ̀ ní láti ọjọ́ táláyé ti dáyé lọ́lọ́run ti mọ ohun tó rí tó fi darí oníkálukú pé ìwọ máa lọ sápá ibi, ìwọ máa lọ sápá ibi, ìwọ máa lọ. Àwọn kan lẹ̀yà Ẹ́dọ́mù, wọ́n wà láyé ara wọn, wọ́n ń sorílẹ̀-èdè wọn lọ. Àwọn kan lẹ̀yà Fílístínì, àwọn kan lẹ̀yà Ethiopia, àwọn kan ní Áfíríkà, àwọn kan ní ìran Yorùbá, àwọn kan ní ìran Mẹ́kà, àwọn Saudi Arab. Ẹ̀yà kan ni wọ́n, ìran kan ni wọ́n. Gbogbo àwọn tó ń pera wọn ní Arab yẹn, ìtàn sọ wípé bàbá kan náà ló so gbogbo wọn papọ̀. Àwọn anything Arab, bàbá kan ló so gbogbo wọn papọ̀. Ó lè wá jẹ́ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀, kó ní kálukú wá yapa lọ, kán lọ tẹ orílẹ̀-èdè tí wọ́n dó. Bó ṣe wà nìyẹn. The same thing applicable to ìran ọmọ Yorùbá. Ó wu Ọlọ́run ni tó yọ wọ́n jáde láti ibì kan, tó sọ pé ibí yìí ni a máa tẹ̀yìn dó sí. Ọlọ́run dẹ̀ fìdí wa múlẹ̀ síbẹ̀, a dẹ̀ ń tàn lọ, ilẹ̀ yẹn ń fẹ̀ lọ, gẹ́gẹ́ bí orúkọ Ilé Ifẹ̀ tá a ti ṣàn jáde. Wọ́n ní Ilẹ̀ Ifẹ̀, Ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ yẹn dẹ̀ ń fẹ̀, a dẹ̀ ń expand títí tá a fi wà ń bẹ̀. Ṣùgbọ́n ìtàn tí gbogbo wa tá a mọ̀ pé ìyẹn ò nírọ́ nínú ni wípé eléyìí lè jáde láti Ilé Ifẹ̀. Gbogbo àwọn tó bá ń jáde láti Ilé Ifẹ̀, ọmọ ọba ni wọ́n. It's either kan jẹ́ ọmọ Oòdùà, tàbí kan jẹ́ ọmọ Ọbàtálá, tàbí kan jẹ́ ọmọ Ọbalùfọ̀n Ògbógbòdìrín, tàbí kan jẹ́ ọmọ Ọ̀rànfẹ̀, tàbí kan jẹ́ ọmọ ọba Mọ́kí. Ẹ rí i pé kò sórúkọ tó jáde láti Ifẹ̀ tí wọn ò fi ọba pè: ọba this, ọba that, ọba Mọ́kí, Ọba Lùfọ̀n Ọ̀rànfẹ̀, ọba Lùfọ̀n Ògbógbòdìrín and so on and so forth. Gbogbo bó ṣe jẹ́ yẹn, ọba náà fi ń pè wọ́n. That is to tell you pé ẹni tí ó bá lòun ò sọmọ Oòduà tó jẹ́ ọba, ẹ̀yà sọ àṣọ ọmọ lágbájá, àṣọ ọmọ tàmẹ̀dù tó jẹ́ ọba. That is to say pé gbogbo ọmọ Yorùbá pátápátá, ìran Yorùbá, ìran ọmọ aládé ni wá. Ìran ọmọ aládé ni gbogbo wa pátápátá. Náà ibi tí mo wá ń lọ ni wí, ṣé rí bí gbogbo wa ṣe jẹ́ ọmọ aládé yẹn, ìyẹn ni pé àti ọkùnrin àtobìnrin ní ilẹ̀ tó rọ ara àwọn obìnrin tó jẹ́ pé wọ́n jáde kúrò ní Ilé Ifẹ̀ yẹn náà tán lọ tẹ ìlú tiwọn náà dó. Ibẹ̀ làwọn ọkùnrin ti jáde tó ní kálukú lọ tẹ ìlú kan dó, tí kejì tàbí kẹta. Fún àpẹẹrẹ, ara àwọn tó jẹ́ pé Ọ̀yọ́ làwọn ti jáde lọ. Ìlú Ọ̀yọ́ làwọn ti migrate jáde tí wọ́n ti lọ dá ìlú tiwọn sílẹ̀. Ọ̀yọ́ fúnra ara ibo ló ti jáde? Ọ̀yọ́, ọmọ bíbí ló jẹ́ sí Oòduà. Wọ́n ní Ọ̀kànbí ló bí Ọ̀rànyàn, Ọ̀rànyàn ló tẹ Ọ̀yọ́ dó. That is to say, ẹnikẹ́ni tó bá jáde láti Ọ̀yọ́ tó lọ tẹ ìlú tiẹ̀ dó, ìran ọmọ aládé sì ni, ìran ọmọ Yorùbá sì ni. Kí ni mo fẹ́ mú jáde ni pé ẹ pín ètò yìí. Kò sí bó ṣe wù kó rí tá a máa sọ ìtàn ọmọ Yorùbá tá a ní sọ nípa pé ọmọ ọba ni. Ìyẹn ni pé kókó ọ̀rọ̀ yìí ni wípé ìtàn Yorùbá ò complete tá a bá fi tọba kún. Now, ariwo tó wá ń lọ níta, awuyewuye yìí, mo wá fẹ́ ṣàlàyé ẹ̀ lọ́nà mẹ́ta fún wa. Kẹ́ jẹ́ ká dì mú. Mo fẹ́ ká gbé lọ́nà mẹ́ta. Number one, wọ́n ní àwọn ọba pé wọ́n ní àpéjọ kan ní on the 7th of November. Ìyẹn ni pé ọjọ́ 7 ní, which is ọjọ́ Thursday or Friday, ni wọ́n fẹ́ ní àpéjọ yẹn. A dẹ̀ ń gbọ́ wípé ṣe náà fẹ́ lọ bu ọwọ́ lu ìwé amalgamation.
Má gbàgbé pé eléyìí tí wọ́n sign ní ọdún 1914, wọ́n tan ọba Aláàfin ìgbà yẹn, torí pé ojú ò tí ì là, àwọn èèyàn ò tí ì mọ̀ nípa ìwé ní rẹpẹtẹ, òye ò tí ì yé àwọn èèyàn. Wọ́n tàn wọ́n. Ẹni tó bu ọwọ́ lù nígbà yẹn tó ń pè ní Aláàfin ìgbà yẹn, Ọládìgbòlú, wọ́n tàn láti bu ọwọ́ lu ìwé yẹn nítorí òye kò mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n ní Ọládìgbòlú àti Àjàsá, wọ́n Àjàsá as it is, àti wọ́n ní lọ́ọ̀yà ni wọ́n láwọn méjì yẹn ni wọ́n bu ọwọ́ lu amalgamation ní 1914, tó jẹ́ ọmọ Yorùbá. Daddy tèmi ò sí ńbẹ̀, bàbá tèmi ò sí ńbẹ̀. Bí bàbá mi ò bá tiẹ̀ tí ì dáyé ní 1914, ṣe bí bàbá bàbá tèmi sá wà láyé? Kò sí ńbẹ̀, kò bá wọn bọwọ́ lù, kò agree, kò gbà fún wọn. Wọ́n force ẹ̀ síbẹ̀. Bàbá tiẹ̀ ò sí lára wọn, wọ́n force ẹ̀ síbẹ̀. Bàbá tiyín náà ò sí ńbẹ̀, wọ́n force ẹ̀ sínú one Nigeria by fire by force. Either you like it or not, wọ́n force ẹ̀. Tí ó fi dórí àwọn Awólọ́wọ̀, wọ́n force gbogbo wọn wọnú one Nigeria ní ọdún 1914 ni, torí ní 1914 yẹn, Awólọ́wọ̀ ò tí ì pọ́mọ ọdún 10. Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kò tí ì pé 10 years. 1907 ni wọ́n bí Awólọ́wọ̀, 1907 or 1909 ni wọ́n bá Awólọ́wọ̀, and 1907 to 2000 1914, that's about 6 years old. Káwólọ́wọ̀ máa jẹ́ 6 or 7 years old ni àwọn. So gbogbo wọn pápátá, they were forced to be a Nigerian. Wọ́n fi agídí mú wọn pé káwa máa ṣe Nàìjíríà ni, tí òun ṣe ìfẹ́ inú gbogbo wa, including you tó ń wò mí, including me, including gbogbo wa pátápátá. Kò sí nínú wa tá a fi tìyọ́nú tìyọ́nú tá a fi sọra wa dọmọ Nàìjíríà. Agídí náà fi mú wa débẹ̀, and let us agree pé a ti débẹ̀. Nínú òfin, ó sọ wípé anybody, any contract agreement under the law, I'm not a lawyer, but I'm very close to lawyers. I have lawyers that works with me that are my friends. Any contract agreement tó bá ní í ṣe pẹ̀lú irú nǹkan tó ní í ṣe pẹ̀lú bóyá ilẹ̀ tàbí àjọṣepọ̀, ó máa ń last fún 99 years ni. Lẹ́yìn 99 years, kò valid mọ́, ó ti expire nìyẹn. Ẹ tún wá tún agreement yẹn ṣe. The same thing applicable to àwọn ilẹ̀ tẹ gbogbo tẹ́ ẹ rí wọ̀nyí. Ìjọba ló ní ilẹ̀ wọ̀nyí. Tí wọ́n bá fún ẹ nílẹ̀ tó ló ra ilẹ̀, it is only applicable to you for 99 years. After 99 years, ìjọba lẹ́tọ̀ọ́ láti gba ilẹ̀ yẹn padà lọ́wọ́ ẹ̀. Wọ́n lè sí ẹ fún ẹni. So ká má wàá fi àkókò wa ṣòfò. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ pín program yìí, ojú òní tì yẹn. Ṣeun, mo dúpẹ́ dúpẹ́. Now, 2014 amalgamation wa, ó ti pé 100 years. Kò sí nǹkan tó ní ká má padà jòkó, ká jíròrò, ká jọjọ forí korí, ká fikùn lukùn, ká jọ gbà fúnra wa pé okay, a sì fẹ́ jọ máa ṣe Nàìjíríà lọ tàbí àjọṣe Nàìjíríà mọ́. Ṣàmọ̀ agreement ní, ṣùgbọ́n nítorí ìwà wọ̀bílíkì wọ̀bì àwọn bàbá wa àti àìní àìtí àìkí ń ka nǹkan sí ni wọn ò ṣe kà á sí, tí wọn ò ṣe bìkítà, because gbogbo wàhálà táwa ń jà yìí, gbogbo ìjà táwa ń jà, gbogbo ariwo tá à ń pa lénìí, gbogbo acclamation tá a ṣe make lénìí, ó yẹ kó ti wáyé láti 2012, 2013, before, even before 2014 yẹn gangan gangan gangan. Ó yẹ kó ti wáyé. Ó yẹ ká ti pariwo fún gbogbo àgbáńlá ayé pé ẹ wá o, ọdún tá a jọ tán jọ tó wá papọ̀, ó ti pé o, ẹ jẹ́ ká jọ jòkó. Ṣùgbọ́n àwọn bàbá wọ̀nyí, they don't bloody care. In tí gbogbo wọn ń sáré, tí wọ́n ń lé, òun ni how can we benefit from Nigeria? Kí ni tèmi? Kí n rí tèmi ṣe, èmi náà rí tèmi ṣe nínú ìjọba yìí. Ìyà ń jẹ mẹ̀kúnnù, mẹ̀kúnnù ń jẹ ìyà, wọ́n mú wọ́n ń wá lò nínú ìyà, yet àwọn bàbá wọ̀nyí, wọn ò rí nǹkan kan, wọn ò kí ẹ̀, wọn ò bìkítà. Tí wọ́n bá lè kú, kán kú, káwọn ṣáà ti rí tiwọn jẹ, kán rán ọmọ wọn gbé lọ lóyìnbó, kán gba visa fún, kán gba private jet fún, kó lè gbé fly out. Ẹ gbàgbé àwọn ọmọ mẹ̀kúnnù, ẹ gbàgbé àwọn ọmọ aláìléèyàn, aláìlóhùn, aláìnírètí kankan tí ò sẹ́ni tí wọ́n ní. Anyway, we are not going to that aspect. Gbogbo wa láti mọ̀ yẹn. Ṣùgbọ́n àwọn kankan wá ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mélòó kan yìí tí mo fẹ́ pe àkíyèsí yín sí. Eléyìí tẹ́ ẹ gbọ́ ipò fẹ́ wáyé yẹn, àhesọ ni, kò lè ṣẹlẹ̀. Mò ń sọ fún yín ni with confidence pé kò sí ọba náà tó lè lọ pé òun fẹ́ lọ bu ọwọ́ lu ìwé. Number one, àwa condemn in its total entirety, because kò sí ìdí Tó fi yẹ káwọn ọba wa tí gbogbo wọn sùn kán kọrí síbi kan. Kódà ní 1993, 1993, nígbà tí wàhálà ọ̀rọ̀ Abíọ́lá tó délẹ̀, tí wọ́n cancel ìbò, ṣé mọ̀ pé àwọn kan dìde, wọ́n bẹ̀ sí ní ja ìjà yẹn pé láyé, ẹ gbọ́dọ̀ gbé ìbò yẹn fún Abíọ́lá, ẹ gbọ́dọ̀ announce Abíọ́lá. Wọ́n ń jà á. Lára wọn ni Tinubu yìí. Ní ìgbà yẹn, Tinubu dẹ̀ sọ categorically pé òun ò gbàgbọ́ nú wọn Nàìjíríà fẹ̀kàn tẹ́lẹ̀, pé Nàìjíríà ò kì í ṣe ẹyọ̀kan, òun mọ̀ dáadáa. Ó wà nínú àkọọ́lẹ̀ newspaper ẹ̀ wà, paper gbé e bọ́. Ibẹ̀ kọ́ là ń lọ. Ṣé wá rí ní 2000 1993 yẹn, àwọn ọba wọ́n pè wọ́n sípàdé. Ara àwọn ọba tó kọ̀ tí wọn ò jẹ́ gbowó yẹn, lára àwọn ọba tó yarí pé àwọn ò fẹ́, lára wọn ni tá a ti gbọ́ ní o, lára wọn l'Awùjalẹ̀ of Ìjẹ̀bú. Ó yarí, ó lóun ò ní bá yín gbowó iṣẹ́ ẹ̀. Àwọn ọba kan náà wà táwọn náà fárígá pa àwọn ò ní gbà, ṣùgbọ́n lára àwọn tán gbà lọ, tán pè lọ sàbújá, àwọn tó gbowó pọ̀ dáadáa. Owó ẹ̀mí MKO Abíọ́lá wọ́n gbà á pé ẹ lọ pẹnu yín mọ́, kò sí tó jẹ́ MKO mọ́, kò sí tó jẹ́ June 12 mọ́, ẹ lọ gbàgbé June 12. Àwọn náà dẹ̀ gbowó wọn lọ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wá understand pé ìgbà yẹn ó ti yàtọ̀ sígbà yìí o, simply because first class ọba tó wà nígbà yẹn kò pọ̀ tó first class ọba tó wà nísìn. Àwọn first class ọba tí wọ́n wà báyìí, wọ́n ti wá pọ̀ níye l'Ondo State, l'Ékìtì State, l'Ọ́ṣun State, l'Ọ́yọ́ State, l'Ógùn State, l'Ékòó fúnra ẹ̀, ó ti wá pọ̀, because ní ìgbà yẹn, bí Èkó ṣe pọ̀ tó, gbogbo ọba tó, gbogbo first class ọba tó wà l'Ékòó ní ìgbà tá à ń sọ yìí, wọn ò ju bíi mẹ́rin sí márùn lọ. Àwọn first class ọba tó wà ní gbogbo Èkó ṣe tó ìgbà yẹn, ọba Elékòó nígbà yẹn, that is ọba Oyèkàn nígbà yẹn, ọba Akran of Badagry, Ẹlẹ́pẹ́ of Ẹ̀pẹ́, then Àyàngbọ̀nrẹ́ of Ìkòròdú àti ọba Àwórì, Ọ̀tọ̀ of Àwórì land, Àwórì Kingdom. That is the only ọba tó wà ní gbogbo Èkó. Ṣùgbọ́n lẹ́nu ńkọ́, ọba ti pọ̀ rẹpẹtẹ. Ẹ máa gbọ́ Alábòsí of Àbòsí land, ẹ máa gbọ́ Ẹlẹ́gùṣì of Ẹ̀gùṣì, ẹ máa gbọ́ oníkìní kan of ìkìní kan la. Wọ́n ti wá pọ̀ dáadáa. All of them are first class obas lẹ́ni. The same thing applicable to àwọn ìlú kankan náà kákàkiri, I mean state kákàkiri ilẹ̀ Yorùbá. So lásìkò tá a wá wà nú ẹ̀ yìí, àṣìṣe ọjọ́ kìíní àná yẹn kò lè possible kírú ẹ̀ tún wáyé lẹ́ni, torí kò ṣeé ṣe kí gbogbo àwọn ọba wà pátá nílẹ̀ Yorùbá, kí gbogbo wọn sùn kán dẹ̀ kọrí síbi kan. Kò lè ṣeé ṣe, wọn ò lè sùn kán kọrí síbi kan. So pé wọ́n á lọ fọwọ́ síwèé, kò lè ṣeé ṣe. Nínú 200 plus àwọn first class ọba tó wà nílẹ̀ Yorùbá, mo gé bẹ́ẹ̀ ni o, nínú 200 first class ọba tó wà nílẹ̀ Yorùbá, èmi mọ̀ pé kò ní burú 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 kí gbogbo 200 yẹn kan bọwọ́ lùwé yẹn, kan sọ pé àwọn o, àwọn bọwọ́ lù pé kí a padà jọ máa jẹ́ wọn Nàìjíríà. Already amọ̀págbára ò sí lọ́wọ́ wa. We don't have that power láti liberate ara wa kúrò nínú tá a wà yìí, simply because àwọn tá à ń bá jìjàkadì, àwọn tá à ń bá ń jagun yìí, agbára wà lọ́wọ́ wọn. Wọ́n ní agbára. They have the political power, they have the financial power, they have the military power. Gbogbo ẹ̀ ló wà níkàáwọ́ wọn. Àwọn làwọn ń bá jìjàkadì. Kò sí power kankan lọ́wọ́ tiwa ju the voice that we are using. That is our own, our voice is the only power we have as at today. But èmi kàn fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ fọkàn yín balẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Kò sí ọba tó máa, àwọn ọba tó máa lọ sẹ́yìn, tó máa lọ bọ́wọ́ lu amalgamation tó ń pè yí, àbí àìlọ school dẹ̀ fìyà jẹ mí, amalgamation tó fẹ́ lọ bọ́wọ́ lu amalgamation, àmọ́ wọ́n lára wọn ti sọ̀rọ̀ rí pé òun ò kì í ṣe Yorùbá. Ó ní tí Yorùbá bá máa dá dúró gan, lóun máa dá dúró láyé ọ̀tọ̀ ní. So olóhùn torílẹ̀-èdè ṣe, and I've said it nígbà yẹn pé ọba tó lóun ò bá Yorùbá ṣe, pé òun fẹ́ dá dúró yìí, that is Saheed Ẹlẹ́gùṣì. Ẹ máa ara àwọn tó fẹ́ dá wàhálà alẹ̀ ni o. Ní 1992, 1993, kò sí kan tó ń jẹ́ Ẹlẹ́gùṣì. Kò even gbogbo Lẹ́kì tán pariwo yìí, gbogbo bẹ́ẹ̀ abúlé kankan ni wọ́n, kò sí tán jẹ́. But as at today, gbogbo wọn ti olóṣèlú ti sọ wọn dọ̀bà ńláńlá. Wọn wá kólé ìlara wọn lẹ́rí tá gbé lẹ́kẹ̀, á gbé gold sọ́rùn, kò lò lẹ̀kẹ̀ ń tiẹ̀, gold ló fi ṣe lẹ̀kẹ̀ tó lò.
Ọba olóhùn oníbà, ìlẹ̀kẹ̀ ẹ̀ sun látọ̀ ọrùn ẹ̀, ó sun dé àtàlẹsẹ̀. Oh God, ayé mi. Hey! Ẹ̀yin tẹ́ ń fọwọ́ lágbá ní lójú, tẹ́ ń fèrú bá bùkún kiri, ẹ ti gbàgbé pé ọjọ́ kan ń bọ̀ tẹ́ ó daṣọ wèrè pé bóra. Mo ní kẹ́ má máa dòró mọ́, ẹ má ṣe o ìwà ìkà, ẹ má ṣe o ìkà ò dáa, ẹ má ṣe o ìkà ò gbé, ìkà ò sunwọ̀n. Now, kí wá kúrò lórí ibẹ̀ yẹn, kí wá padà sí ibi tí mo ti ń tẹ ọ̀rọ̀ mi lọ. Ẹ̀yin kábíyèsí, ẹ jẹ́ n ráyè gbà yín lámọ̀ràn kékeré kí n tó kọjá síbi tí mo fẹ́ kọjá sí. Mo fẹ́ kẹ́ ẹ understand kíní kan yín pé kò sí ní tí ẹ̀dá lè ṣe láyé tó máa gbé o. Èmi dúró gẹ́gẹ́ bí ẹni tó ń defend ọba. Eléyìí tẹ̀mí ṣe sí, mo mọ ọ̀rọ̀ tẹ́tí mi máa gbà. Wọ́n kan máa sọ̀rọ̀ sí mi, àwọn kan máa bú mi: "Ọmọlúkà, òun side ọba, òun ṣe gbá, òun ṣàwo." Mo máa side ọba torí mi kì í sọ máa lé Yorùbá. Ìran mi ò ń jọba, ṣùgbọ́n ọmọ ọba ni mí. Ìtàn sọ wípé ìran mi, pé ọmọ ọba ni mo jẹ́, but mi kì í dádé, ṣùgbọ́n ọmọ ọba ni mí. Nínú ìdílé tèmi, àìjọ olúbàkà ń bẹ àìjẹ́, ṣùgbọ́n ọmọ ọba lèmi. Ìyẹn kọ́, mo lè kúrò nílùú mi lẹ́ni, kí n wá ilẹ̀ mi, kí n lọ tẹ̀dó síbẹ̀, kémi náà dọba níbẹ̀. Màá dẹ̀ lọ gba adé, màá àìmọye àwọn tó ń ta adé mi ìdádé mi, màá dẹ̀ gbé sórí, èmi náà di kábíyèsí nìyẹn. Àgàgà kọ́ lọ́ọ̀ wá pèsè ṣéǹjì díẹ̀ fún mi, kí n wá lówó, màá wá sọ aṣọ mi, màá wá pa kájà bíi tọ́ ní Ifẹ̀, màá kó lẹ̀kẹ̀ sí adé mi, àwa máa tọ́nà, á máa dán yìnrìnyìnrìn, adé ṣáínṣáín. Wọn lọ́ba wo lo eléyìí? Onílé ẹ̀ of ilé ẹ̀, ilé mi ni jẹ́ onílé mi of ilé mi land. Èmi náà dọba nìyẹn. Kò sẹ́ni tó máa mú ẹ, owó ló ń sọ̀rọ̀. Wá rọra wá kólẹ̀kẹ́, wá gbérù kẹ̀rẹ̀, wá gbọ́pàá. Tí wọ́n bá rí ẹ, wọ́n máa bẹ̀rì ni. Wá lọ station, you pay them, wọ́n fún ẹ lọ́lọ́pàá. Kò sẹ́ni tó fẹ́ challenge ẹ̀kọ́ ọba bòdì ẹ. Ọba inú ilé mi ni mí náà, nothing can happen. That is how it started. Àwọn ọba tẹ́ ẹ rí wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn baba ńlá baba baba wọn, wọ́n jáde láti ibì kan tán wá tẹ ibẹ̀ dó ni. Wọ́n kàn rí ilẹ̀, àwọn náà tẹ̀dó síbẹ̀, wọ́n dẹ̀ ń develop, wọ́n ń dàgbà. Ọlọ́run ló yọ̀ǹda ibẹ̀ fún wọn. Àwọn náà dẹ̀ sọ, wọ́n dẹ̀ di ọba. Ta ló lórí yín? Lágbájá ló lórí wa. Olórí di kẹrẹkẹrẹ, ó di baálẹ̀. Baálẹ̀ di kẹrẹkẹrẹ, ó di olú. Olú di kẹrẹkẹrẹ, ó dọba. Kẹrẹkẹrẹkẹrẹ, ó di first class. Bó ṣe rí dọ̀là ni èmi náà lè ṣerú ẹ̀, ṣùgbọ́n I am not for that. Kò sí ní tí ẹ̀dá bá ṣe láyé tí ò ní jẹ èrè ẹ̀, bó ìbá ṣe rere, ìbá ṣe búburú. Sáyẹ́ǹsì prove ẹ̀ fún wa, ẹ̀sìn tá a gbé lérí ó prove ẹ̀ fún wa pé n tá a bá ṣe la máa jèrè ẹ̀. Also it's obvious. Bó bá ṣe rere, rere máa tẹ̀lé ẹ. Bó bá sì ṣe burúkú, burúkú máa tẹ̀lé ẹ. Ẹ̀yin kábíyèsí wa, wọ́n ní mò ń side yín, pé mò ń gbèjà yín. Mo máa ṣe torí mi kì í ṣọmọ àlè, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí pé àkọọ́lẹ̀ àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ìtàn ti sọ ní pé àwọn ọba ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ta ìran ọmọ Yorùbá lẹ́rú lọ́jọ́ kìíní àná. Eléyìí sì ń ba ọkàn àwọn ọmọ Yorùbá jẹ́. Ìpinnu lu kó lè má jọ yín lójú. Ṣèbẹ́ mi kọ́ ni mo tà wọ́n? After all, I am not the king nígbà yẹn. Èmi kọ́ ni Aláké ńgbà yẹn. Èmi kọ́ ni ọba Akíntóyè Èkó ńgbà yẹn. Èmi kọ́ ni ọba Dòsùnmú ńgbà yẹn kẹ. Èmi kọ́ ni Aláàfin ńgbà yẹn. Èmi kọ́ ni Awùjalẹ̀ ńgbà yẹn. Ìtẹrù ìǹkè, èmi kọ́ mo jọba ńgbà yẹn, ṣùgbọ́n báyìí èmi lọ́ba. Either direct or indirect, ìwọ náà ń ta àwọn ọmọ Yorùbá sẹ́rú. Níwọ̀n ìgbà tó o bá rí ohun tó tọ́, tó o kọ̀ tó o sọ, kábíyèsí, ẹ̀ ń ta ìran ọmọ Yorùbá lẹ́rú, nítorí pé ẹ pẹnu yín mọ́ sí òtítọ́, nítorí tẹ́ ẹ dijú yín pa fún òtítọ́, nítorí tẹ́ ẹ fọwọ́ bo etí yín fún òtítọ́ àti òdodo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n ti rin ìrìn àrè, ni wọ́n ti rin ìrìn ìdọ̀tí, ni wọ́n ti rin ìrìn ikú lọ sí òkè òkun, níbi tí òkìrìbìtì jà ìyà tó ti ń jẹ wọ́n, tí wọn ò lè jẹ, tí wọn ò lè mu, tí wọn ò lè rí lẹ́gbẹ́. Ẹlòmíín ń gbé lábẹ́ bíríìjì. Ọmọ ẹlẹ́ran tó yẹ kó jẹran, kó yẹ kó yó, ó dẹni tó ń wé gungun kiri. Ẹlòmíín, iṣẹ́ aṣẹ́wó ló lọ ń ṣe. Ògo ìran ọmọ Yorùbá tó yẹ kí ìran Yorùbá rí lò, kó contribute ọpọlọ tọ́lọ́run fún, kó fi gbé ìran Yorùbá lárugẹ, ó torí ń pé ẹkọ ẹ̀sùn títọ́, ó sá lọ kí ìyà má bàa pa á, kí ìṣẹ́ má bàa pa á, Ó lọ sókè òkun, àwọn òyìnbó ń lò nílùú ẹrú. Wọ́n wá lọ máa fọ̀dí òyìnbó, wọ́n lọ máa fọ̀dí arúgbó wọn. Òyìnbó tí ò lọ́pọlọ tó wọn, òyìnbó tí ò ní àlùmọ́nì tó wọn, wọ́n á lọ bẹ̀, wọ́n lọ máa ṣe gate man fún wọ́n, á lọ máa bá wọn fọ, wọ́n máa fọ̀gbẹ́ arúgbó, wọ́n máa fọ̀ tọmọdé. Imagine in a country tẹ́yìn ń pọ́nlé, ẹ̀yin kábíyèsí wa o, kí a whole professor, a whole PhD holder tó ti kàwé, tó ti gba PhD, kó sá kúrò ní Nàìjíríà, kó lọ sókè òkun, kó lọ máa wa taxi. Ẹni tẹ́ mo rí dókítà wọ́n dá, dókítà, kí ló ṣẹlẹ̀? Bọ́lẹ̀ àwọn ló ti lọ Amẹ́ríkà. Amẹ́ríkà kẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ Nàìjíríà. Ah, ọlọ́mọlúkà, àṣàtọ̀dún tí mo ti wà ní Nàìjíríà, àṣeṣe ni mo ń fìyà ń jẹra mi, àṣeṣe ni mò ń waste time ara mi. Kán ní mo mọ̀ ní bá ti sá lọ ti pẹ́. Mo ní kí ló ṣẹlẹ̀ sà? Iṣẹ́ wo la? Ah, ọlọ́mọlúkà, ṣé orí nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, owó tí mò ń pa lọ́dún kan ní Nàìjíríà as a PhD holder, òun ni mò ń pa láàárín ọ̀sẹ̀ kan ní Nàìjíríà, ní ìlú òyìnbó tí mo wà yìí, l'Amẹ́ríkà yìí. Imagine pé owó tí òun máa pa lọ́sẹ̀ kan, odindi owó ọdún kan tóun lè rí pa Nàìjíríà nìyẹn. No, ẹ sọ fún mi, irú iṣẹ́ wo ló yẹ kó dùn tó bẹ́ẹ̀? Irú iṣẹ́ wo ló yẹ kó dùn débi tí èèyàn tí wàá gbéra kúrò Nàìjíríà, tí wàá gbéra kúrò Nàìjíríà, tí wàá gbọ̀nà Amẹ́ríkà? A PhD holder, a professor, a medical doctor, for God's sake, a lecturer tọ́lọ́run bùn lọ́pọlọ. Ẹ jẹ́ ká láròjinlẹ̀, ẹ jẹ́ ká ronú wa lọ́nà tó fi jẹ́ wípé àwa fúnra wa á lákọọ́lẹ̀ rere, àwọn ọmọ wa wọ́n á lè sọ nípa tiwa lọ́la wípé a máa gbìyànjú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọba aládé, gbogbo yín pẹnu yín mọ́, gbogbo yín di etí yín, ẹ̀ sòótọ́. Àìsòótọ́ yín òun ló mú kí ìran ọmọ Yorùbá ti sọnù tán. According to the statistics ní ilẹ̀ Yorùbá lẹ́ni, tí èèyàn 2,000 bá graduate lọ́dún kan as a medical doctor, nínú 2,000 yẹn, 1,500 nínú wọn máa sá lọ sókè òkun. 1,500 among them will run away to the foreign country. Ẹ̀yin, ikú dẹ̀ ń pa yín. Àwọn tó yẹ kó gba ẹ̀mí yín là, àwọn ń sá lọ sókè òkun. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ máa tún lọ sókè òkun. Ẹ lọ bẹ, inú yín á dùn, ẹ ṣakọ, ẹ lẹ lọ gba treatment, ẹ lọ gba ìtọ́jú tó yẹ kí ẹ gbà ń bí. Mo wá ń challenge yín, ọba ìlú òyìnbó mélòó lẹ gbọ́ pé wá sí Nàìjíríà wá gba treatment? How many ọba ní Saudi ló wá gba treatment ní Nàìjíríà? How many ọba lamẹ́ríkà ló wá Nàìjíríà wá gba treatment? Tàbí mayor wọn, tàbí gómìnà wọn, mélòó nínú wọn ló wá síbí tó wá gba treatment? Ṣùgbọ́n ẹ̀yin ń sá lọ ọ̀dọ̀ wọn, ẹ lọ ń gba treatment. Ẹ má gbàgbé o, àwọn ọmọ yín tó sá kúrò ń bí, àwọn ló ń treat ọba wọn lọ́hùn, àwọn ló ń tọ́jú wọn lọ́hùn, àwọn ni specialist, àwọn ni medical doctors, different kinds of oríṣiríṣi ló ń jáde. Ẹ wo Olúyinká Olútóyè tó gbé oyún jáde, tó ṣe operation fún, tó tún dá padà sínú, tó dẹ̀ bí lábíyè. Ìkànṣẹ́ tún ṣẹlẹ̀ lẹ́nujọ́ mélòó kan yìí o, tí ó tún jọmọ Yorùbá o, tó tún wọ́n ló ṣe operation láì la anywhere nínú ara. Wọ́n pass in tó fi ṣe operation yẹn, wọ́n pass ẹ̀ through ẹnu, ó dẹ̀ wọ inú ẹni yẹn lọ, ó dẹ̀ ṣe operation yẹn ní inú yẹn láì lábì kankan nínú ara. Ó dẹ̀ succeed, ó dẹ̀ ṣe operation yẹn successfully. Ọmọ Yorùbá tún ní o. Ìyẹn ló tún rìn lẹ́nu ọjọ́ bíi mélòó kan yìí o. Ẹ wá jẹ́ ká jókòó, ká láròjinlẹ̀. Ẹ̀yin kábíyèsí wa, àwa ti jà fún yín o pé ọba ò lẹ́nu ọ̀rọ̀, which is true, àwa gbàgbọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ́nu ọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ ní conscience, ó yẹ kẹ́ ẹ lẹ́rìí ọkàn, ó yẹ kẹ́ ẹ lẹ́rìí ọkàn. Èmi ń sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ẹnikẹ́ni, kò sí ọba tó máa lọ bọwọ́ lùwé. On the 7 náà pé ìpàdé yẹn, á fẹ́ mọ outcome ìpàdé yẹn. Information tiẹ̀ tó wà lọ́wọ́ pé ọkùnrin kan ló pè ìpàdé yẹn, pé àwọn kábíyèsí kan tiẹ̀ láwọn tiẹ̀ gbọ́ sí, àwọn Ọ̀ọ̀ni Ifẹ̀ láwọn ò gbọ́ sí, pé wọ́n kàn wọlé gbé irú ìpàdé yẹn kalẹ̀, pé ọ̀dọ̀ Ẹlẹ́gùṣì náà ti fẹ́ ṣe. Ẹlẹ́gùṣì ń gan fúnra ẹ̀ gan, ó ṣàgbóríṣiríṣi wá tá a kàn ń gbọ́, either true or false. Èmi mọ̀ yìí pé kò sí ọba tó fẹ́ jẹ́ olórí burúkú tá lóun fẹ́ lọ bú ọwọ́ lu ìwé.
Láìsí concrete agreement tó máa wà open sí gbogbo ọmọ Yorùbá pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ, a ti fẹ́ lọ bá yín bọwọ́ lùwé pé a tún fẹ́ àfẹ́jọ máa ṣe Nàìjíríà o, láìsí agreement. To round it up, ẹ̀yin èèyàn mi, kò wá sí àrà tí ò sí lọ́wọ́ ìjọba o. Tá a bá ti ń sunkún, ó yẹ ká máa ríran. Kò sí àrà tí ò sí lọ́wọ́ àwọn tó ń pè ní ìjọba wa yìí, pàápàá jùlọ àwọn olóṣèlú wa. Kò sí tí wọn ò lè dánwò. Mo sọ̀rọ̀ kan ṣáájú lẹ́ẹ̀kan, mo ní àwọn kan wà tó jẹ́ pé àwọn arówó dákú ni wọ́n. Ó ti ṣẹlẹ̀ rí, wọn lẹ́nìkan arówó dákú Kétu, ibi tí wọ́n ti owó mọ́, wọ́n ṣílẹ̀kùn owó fún owó bí eléyìí oṣù bíbélì ò dákú ni wọ́n. Arówó dákú Kétu. Àwọn kan wà náà tó jẹ́ pé arówó dákú ni wọ́n. Tán bá kó owó sórí tébù lásán, tán rí tó ga gagaraga, wọ́n dákú ni, wọ́n máa ṣubú lulẹ̀ gbàngàdà tí wọ́n á dákú pé ìrírú eléyìí rí. Ṣùgbọ́n ohun tó kò sí, èmi máa ọ̀rọ̀ mi lè dàbí nonsense, but mo fẹ́ kẹ́ understand òtítọ́ kan yín pé owó máa ń tán, ọlá máa ń tán, awakọ̀ ọmọlúwàbí nìkan. Owó máa ń tán. Tówó ò bá tán, àwọn Darocha, àwọn dàlẹ́ ni. Iléeṣẹ́ mélòó ni Darocha nílé ni? Àwọn Fernandes, àwọn dàlẹ́ ni. Iléeṣẹ́ mélòó lẹ lè kọ́ mọ́ ti Fernandes lé ní pé òun ló ní? Kò sí mọ́. Àwọn olówó àná, Fernandes a máa sọ pé òun ò jẹ oúnjẹ tán sè ní Nàìjíríà, ẹ sáré lọ bá mi gbóúnjẹ wá ní London. Wọ́n á dẹ̀ charter plane, plane á sáré lọ sí London, á lọ gbóúnjẹ ẹ̀ wá. Kì í fọṣọ ẹ̀ ní Nàìjíríà. Ẹ tó fọṣọ ẹ̀, United Kingdom ló wà nílùú London. Wọ́n máa kó aṣọ tó bá ti lò, wọ́n kó sínú aeroplane. Aṣọ nìkan lẹ́rùplane máa kó lọ sí London, tá lọ fọ̀, wọ́n tó bá kó wá. Owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn dàdé ni owó ń tán lẹ́ni. Ẹ̀ lè gbọ́ ìran Fernandes kankan pé olówó mú, kò sí. Ẹ̀ tí ẹ̀ lè gbọ́ ìbò ìran wọn mọ́, wọ́n ti tán. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá mọ gbogbo àwọn tá a dárúkọ yìí, Àkàndé, àtúgbà àwọn kan pé àwọn kan ń jẹ́ Àkàndé, ìyẹn náà olówó ni. Ìgbà kan tiẹ̀ wà torúkọ ẹ̀ jáde gẹ́gẹ́ bí the third richest man in the world, Àkàndé tí ó Àkàndé as the richest, third richest man in the world. Lẹ́ni ńkọ́? Àgbúrò wọn mọ́. Owó ń tán sẹ́ẹ̀, iyì ń tán, ọlá ń tán, yóò kó ọmọlúwàbí nìkan. Abíọ́lá wa ńkọ́? Bẹ́ẹ̀ bá wà mẹ́ni kankan, Abíọ́lá ńkọ́? Abíọ́lá, ibi tábíọ́lá bá ti ń dún, nígbà tábíọ́lá ń dún, kò sẹ́ni tó tún dún mọ́ ní Nàìjíríà, kò sí. Àwọn Dáńtàtà tó jẹ́ bàbá bàbá Dangote, abẹ́ná ti ń gbúrò wọn, wọ́n kàn ń gbúrò wọn pé wọ́n lówó lọ́ndẹ̀ àwọn ni wọn ò gbórúkọ wọn, kò sẹ́ni tó mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. The only olówó tó mọ̀ ní gbogbo Nàìjíríà is Abíọ́lá, MKO Abíọ́lá. Abíọ́lá wa pẹ́ o. Kò sí eléré tí ò fi kọrin, torí wọ́n fẹ́ gbowó tí wọ́n fẹ́ gba sí ẹ̀ tiwọn. Owó yẹn wà, owó yẹn rafa. Abíọ́lá fún ẹ ní cheque, blank cheque, asán yẹn, á nígbà lọkọ iye tó bá fẹ́ síbẹ̀, wàhálà lọkọ tó bá wù ẹ́ wà lọ gbowó owó náà. God. Ṣùgbọ́n lẹ́nìí ńkọ́? Abíọ́lá ńkọ́? Ilé iṣẹ́ mélòó lẹ lè kọ bó ti jẹ́ tàbíọ́lá tó sì ń function lẹ́nu? Kò mà sí mọ́kẹ́ èsì mọ́, dédé rẹ̀ ti lọ, gbogbo ẹ̀ ó ti parẹ́. Owó ń tán, ọlá ń tán, akọ ọmọlúwàbí. Ẹ̀yin ọba wa, èmi mọ̀ báwọn ìjọba, àwọn olóṣèlú wọ̀nyí, wọ́n lè tàn yín pé kẹ́ ẹ máa bọ̀, tẹ́yìn ò dẹ̀ ní mọ̀. Nígbà tẹ́ ẹ bá máa mọ̀, ó lè má wàá bá mọ́. Ẹ lo conscience yín. Bẹ́ẹ̀ bá ní kinní kankan, ẹ lo conscience yín. Ẹ rò pé owó ń tán, bọ́lá ń tán. Ẹ ronú ọ̀la. Ẹ má ro tọmọ yín tẹ́ ẹ bí nìkan, ẹ má ro tìyàwó yín nìkan. Owó ń tán, ọlá ń tán, yóò kó ọmọlúwàbí nìkan. Akọ ọmọlúwàbí, ẹ ronú láròjinlẹ̀. Ẹ má jẹ́ kí ìjọba, ẹ má jẹ́ kán pollute conscience yín. Ẹ̀rí ọkàn yín, ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ láṣẹ ẹ̀. Ẹ má fàyè lẹ̀ kẹ́ ẹ jẹ́ kí wọ́n take over ẹ̀ mọ́ yín lọ́wọ́.
Ẹ follow mind yín. Tí ẹ bá kì í ṣe ọmọ àlè, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Èmi ìsọ láti kàn yín lábùkù, mo fi mi mọ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀ ní. Ẹ má bínú sí mi o, ẹ̀yin orí adé gbogbo. Tí ò bá sí ọmọ àlè, ó yẹ kẹ́ ẹ lè mọ̀ wípé tí Yorùbá bá dúró gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira, pé ara máa tù wá ju bá a ṣe wà nù Nàìjíríà yìí lọ. Recently, kí n tó máa lọ, mo fẹ́ fún yín lápẹẹrẹ eléyìí. Ẹ rí i pé àwọn post kan jáde. Kí ni post tó jáde òun? Wọ́n gbé bí wọ́n ṣe powó wọlé ní Nàìjíríà, wọ́n gbé jáde. Ẹ máa gbọ́ o. Ó dùn mí pé mi ò mọ ibi tí kinní yẹn wà, mi ì bá gbé jáde fún yín. Wọ́n gbé table yẹn jáde pé bí wọ́n ṣe generate owó wọlé, èyí tó ń pè ní IGR, internally generated revenue, gbogbo state kankan. Wọ́n wá tó ta gbogbo ẹ̀ pátápátá. Nígbà kan tó ta ẹ̀, wọ́n ní that is 36 states including Abuja, making it 37. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní list yẹ, wọ́n list yẹ, wọ́n list yẹ, oye tí state kankan ń pa gẹ́gẹ́ bí revenue tó pa fún government. Lagos State, 800 and something billion naira ní Èkó. Now, Ogun State, 140 something, Ọ̀yọ́ State, 50 something, Ọ̀ṣun, 30 something, Ondo State, 40 something, Èkìtì, 30 something. Wọ́n wá tó ta gbogbo owó yẹn pátápátá yẹn, gbogbo state Nàìjíríà pátápátá, wọ́n tó ta ẹ̀, wọ́n ní 2.4 trillion ó lé díẹ̀díẹ̀, 2 trillion 400 billion ó tún wá lé. Nínú 2.4 trillion yẹn, ilẹ̀ Yorùbá nìkan, ilẹ̀ Yorùbá yìí nìkan, wọ́n ní 1.1 plus, 1 trillion 1 plus. That is pé almost 60 to 65% of it, Yorùbá nìkan ló ní ni wọ́n ti rí. Ṣùgbọ́n ẹ lọ ṣèwádìí wọ́n ṣe pín owó fáwọn state. Don't be surprised pé Yorùbá ló gbà least. Now, assuming yìí pé irú owó yìí, ilẹ̀ Yorùbá ni wọ́n ti rí, tán ti rí nílẹ̀ Yorùbá yìí, pé ilẹ̀ Yorùbá ni wọ́n ná sí. Assuming pé irú owó yìí, wọn ò kó lọ sí Àbújá débi tí wọ́n ti máa gbé ìtó pọ̀jù náà tán lọ gbé fún Kano, gbé fún Sokoto, gbé fún Katsina, gbé fún Maiduguri. Irú owó yẹn, 1 trillion yẹn, kán award ẹ̀, kán fi ṣe ọ̀nà láti Èkó já sí Abẹ́òkúta, sóògùn, látògùn já sọ̀yọ́, látọ̀yọ́ já sọ̀ṣun, látọ̀ṣun já sèkìtì, látèkìtì padà sóńdó, padà sẹ́kọ̀ọ́, kán fi ṣe fine road tó jẹ́ pé láàárín 2 hours, wàá gbéra látàkúrẹ́, wàá dẹ́kọ̀ọ́ within 2 hours. Tàbí kó fi ṣe reluwé láti Èkó, kán fi link gbogbo state ilẹ̀ Yorùbá. That money alone. But ẹ wo bí tí wọ́n kówó yẹn lọ. Tán bá wá kó débẹ̀, wọ́n wá fún Sokoto, wọ́n fún Kano, wọ́n fún Maiduguri, wọ́n fún Gombe, wọ́n fún Zamfara, wọ́n fún Kebbi, wọ́n pín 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 pín. Ẹ̀yin gangan tẹ́ ẹ rí almost 65% of that revenue, wọ́n wá gbọ́n lé yín lọ́wọ́ wúrúwúrú. Ẹ̀yin ọba wa, ẹ ronú láròjinlẹ̀. Ní tí mò ń sọ fún yẹn, lọ wò ó, ẹ browse yẹ, the statistics of IGR of state in Nigeria. Ẹ lọ browse, ẹ Google, àgbéjáde fún yín neat and clear. So a nílò láti dààmú ara wa, a nílò láti yọra wa lẹ́nu. Gbogbo wa la mọ ohun tó tọ́. Tí Yorùbá bá dá dúró, tá a lo nǹkan ìní wa tá a fi ń tún ilẹ̀ yìí ṣe, òun ló tọ́, òun ló lè ran ọmọ ẹ lọ́wọ́, òun ló lè ran èmi fúnra mi lọ́wọ́, òun ló lè ran ọmọ tí n bá bí lọ́wọ́. Ṣùgbọ́n kí monkey máa ṣiṣẹ́, kí baboon dẹ̀ máa chop, ó léwu. Ẹ̀yin kábíyèsí wa, ẹ̀ á ní kẹ́ má lọ pàdé, ṣùgbọ́n mo mọ̀, ó dá mi lójú bí ọṣẹ, kò sọmọ náà tí ó jọṣẹ ẹ ní lọ bí pàdé kẹ́ ẹ lọ bọwọ́ lù. Ó dá mi lójú bí ọṣẹ ni, ojú gbogbo wa ní ọjọ́ ṣe. Mo ti ní program mi ò ní pé one hour mọ́, so this is 50 minutes already.
So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí tó bá dé ní adódindi. Ẹ̀yin ọmọ Yorùbá, fọkàn yín balẹ̀. Ní ti jíjáde, a máa jáde kúrò ní Nàìjíríà. Ní ti búbọwọ́ lùwé àwọn kábíyèsí, kò sọ́ba tó máa buwọ́ lùwé, àfi ń dá yín lójú ni. Kò sọ́mọ náà tí ó jọ̀sẹ̀, kò sí, ẹgbà bẹ́ẹ̀, kò sí jọ, kò sọ́mọ náà tí ó jọ̀sẹ̀. Kí n tó máa lọ, ẹ rántí orin tí mo kàn sí. Ẹ má máa dòró mọ́, ẹ má ṣe o ìwà ìkà, ẹ má ṣe o ìkà ò dáa, ẹ má ṣe o. Kì í ṣe àwọn bàbá nìkan lórí yẹn bá wí o, àtiwọ́ olóṣèlú, àtiwọ́ ẹlẹ́sìn, ọ̀gá pásítọ̀, Daddy G.O, àtẹ̀yìn ni o, àtiwọ́ ni o, ìmáàmù, ṣèyíkì, àtiwọ́ lọ̀rọ̀ yìí bá wí o. Ẹ má mọ̀ dòró mọ́, ẹ má ṣe o ìwà ìkà, ẹ má ṣe o ìkà ò dáa, ẹ má ṣe o. God will continue to bless you. Ọmọlúkà is my name. Share this program. Ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Kí n tó dẹ̀ máa lọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fi gbogbo ọkàn yín balẹ̀. Ní ti jíjáde, a máa jáde mọ́ Nàìjíríà. Ní tó dá mi lójú jọṣẹ́ lọ ni. We go comot for this Nigeria. A máa jáde. Ó dá mi lójú ni. Àyàfi tí ò bá ti sí Olódùmarè lórí ìtẹ́, àyàfi tí ò bá ń ṣe òun ló dá wa nídàá ọ̀tọ̀ pé ẹ̀yin ìran kan nìyí, orílẹ̀-èdè nìyí. Tó bá ti jẹ́ pé ìdùnnú Ọlọ́run ni ló ti ṣe wá bá ṣe rí, á jáde kúrò ní Nàìjíríà. Ẹ lọ kọ́lẹ̀. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi pín ètò yìí, rí dájú pé ó pín. Bóyá Facebook ló ti ń wò mí, bóyá YouTube tàbí nú TikTok, rí dájú pé ó pín ètò yìí. Ojú òní tí ẹ ó, ọ̀nà ẹ á túbọ̀ máa là. Wọ́n tọ́lọ́run bá fún ní orí ọ̀fẹ́ tó bá ṣe data fún mi, máa dúpẹ́ o. God bless you. Amen. Ó yá, kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀ jáde ní kíákíá, má jò pẹ́. Ìbùkún, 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 ìbùkún.